Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Bánjí Akíntóyè, our hero father, bàbá dáadáa, bàbá lálùbáríkà. Ẹ̀mí yóò gùn fún mi bàbá, ẹ pẹ́ fún mi, ẹ jẹun àwọn ọmọ yín, ẹ gbé wa délẹ̀ lérí láṣẹ Ọlọ́run ni. Ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ rẹ̀, ẹ̀yin lẹ parí ẹ̀, ẹni ẹlẹ́nu nígbà ṣe é ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹgbẹ́ YSDM pápátá, torí wọ́n ní wọ́n ń bínú pé mi kí àwọn míì tó ẹ̀ kí mọ́ kí yín, tá lè mí tí mi ní kí yín. Ẹ dúró tì mí, ẹ náwó, ẹ nára lé mi lórí, mi wà ní dúró, mi ní kí yín. À mo gbọ́dọ̀ ṣe fídíò tí special ni. Mo kí gbogbo ẹgbẹ́ YSDM látòrí bàbá mi Ayélóge, bàbá Ayélóge, bàbá ní mo pe bàbá lóru, bàbá ó gbé. Bàbá mi òkè bí ọ̀run, dókítà òkè bí ọ̀run, mo kí yín gan, mo kí yín gan, ojú òní tì yín láéláé. Inú mọ́tò mo sì wà náà, mo ti wà ní Germany confam pẹ̀lú àwọn family mi. Ẹ mo wà pẹ̀lú àwọn family mi, a sì ń lọ lé ni. Bàbá mi, bàbá dáadáa, bàbá wa hero, bàbá Akíntóyè, bàbá dáadáa. Ẹni ẹni nígbà sẹ́yìn ṣe. Mo fẹ́ kí gbogbo àwọn Yorùbá ká parapọ̀ báyìí lọ́wọ́ kan, ojú ọ̀gbọ́dọ̀ tiwa.
Koiki Media, bringing the world closer to your doorstep.
Ká mọ́ bara wa jà, gbogbo fún ìjà tí máa ń bẹ. Bàbá èyí lólórí wa, ẹ parí gbogbo ìjà pátápátá. Ẹ ohun tá à ń dúró de ti dé, èmi ọmọ yín ti dé padà, mo ti dé padà, mo ti dé padà. No going back lọ́rọ̀ Yorùbá, àṣìlọ́kọ̀ ẹrú Fúlàní mọ́. Bàbá mi, ẹ̀mí yóò gùn. Mo sọ fún yín, inú mọ́tò làwọn báyìí. Ẹ tẹ́ mo dúpẹ́, mo ní kí n kí gbogbo lé ni. Mo kí gbogbo ẹgbẹ́ YSDM, ẹ má bínú bàbá mi o. Ẹ̀yin mọ̀mọ́ mi tẹ wà ń bẹ, ojú òní tiyín o. Ẹ kú náwó, ẹ kú nára. Ẹ dákun. Ẹ dókítà òkè bí ọ̀run, mo kí dáadáa. Bàbá mi Ayílóge, màá tún yín kí lọ́tọ̀ tí n bá délé. Ẹ ṣé, mo dúpẹ́ bàbá. Ẹ ṣé, ẹ kú pàdé, ẹ ṣé gan. Orúkọ mi ní Sunday ọmọ yín Ìgbòho. Ayọ̀mídé, ọkọ̀ rọ́pò ọkọ̀ tó yọ̀ sí. Mo ti dé padà. Mo ti dé.
Ìgbòho òòṣà.
Mo dé, ìyá mi. Yèyé dára. Mo dé padà, mo ti dé sí Ọlọ́run dára. Mo dé sí Ọlọ́run. Mo ti dé sí Ọlọ́run báyìí. Kì í ṣe Sunday Kútọ́nù mọ́ o. Sunday Germany International Sunday.
Ó ga jù, Ìgbòho òòṣà.
Gbogbo ọmọ Yorùbá pápátá káàkiri ayé.
Òòṣà bí òòṣà.
Tí ẹ òòṣà òòṣà.
Iṣẹ́ ti bẹ̀rẹ̀ ní pẹrẹu.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo fẹ́ gbọ́ nǹkan tó lóye sọ. Olóyè, mo máa ń gbọ́ kán pè yín Sunday Kútọ̀nù, ẹlẹ́yìn kì í ṣe Sunday Kútọ̀nù bólẹ̀ wà báyìí.
Mo ti di Sunday Germany International Sunday.
Sunday Kútọ́nù
International.
Olóyè.
Ìgbòho òòṣà.
Olóyè.
Bàbá mi wọlé Yorùbá láìpẹ́ yìí. Ìfúra mi ní lídìí bàbá mi délé.
Irúnmọlẹ̀.
Irúnmọlẹ̀. Ọmọ pa tí ń bọ̀ nílé àṣírí.
Òòṣà, mo kí yín o.
Ọ̀gá wa tó fún wa ní síyọ́ọ̀tì ìjọ yẹn. Kì í ṣe
Akínyìn o.
Òòṣà.
Ọlọ́run ló ẹni tí bínú wọn kàn bínú kúrò ní ọjọ́ náà.
Ṣẹ́rí kò sí. Láṣẹ Elédùmarè.
Gbogbo ẹni tó bá là ní délẹ̀ lérí àdébẹ̀ lẹ́yìn ẹni.
Koiki Media, bringing the world closer to your doorstep.
Gbogbo ẹnikẹ́ni tí bá tà wá fọlọ́sẹ̀lú yóò parẹ́ tọmọtọmọ.
Àṣẹ wá.
Àwọn onífọmọ sí ànífàyà sí ànífẹ̀mí wa pé àwọn ọlọ́run rán àwọn tọ́lọ́wọ̀n ọ̀rán tó ń rárá wọn, wọ́n lọ parapọ̀, wọ́n jókòó jẹ́ ọlọ́wọ̀n ọ̀rán wọn fúnra náà rárá wọn kọ́ lọ sí mẹ́ẹ̀dọ̀.
Àṣẹ wá. Àṣírí.
Àsìkò ìlà mẹ́tọ́lọ́run rán, àsìkò ìlà fẹ́ mẹ́tọ́lọ́run rán. Kí gbogbo ọmọ Yorùbá lọ gbàgbọ́ wọ̀ kó múra àìsẹ̀rú Fúlàní, ẹ gbàgbé bó ti fẹ́ ṣẹlẹ̀, ẹ gbàgbé kóńdé ẹ̀, ẹ kóńdé ẹ̀.
Ìgbòho òòṣà.
Tí nǹkan bá ṣẹlẹ̀ sẹ́dá, ẹ̀dá òní mẹ́rù dì. Tí nǹkan bá ṣẹlẹ̀, gbogbo tó ṣẹlẹ̀ sí mi láyé bẹnu kádàrá mi ni, kì í ṣèyàn, kì í ṣe tó fẹ́ kankan o.
Aláì.
Ìtúsílẹ̀ mi dẹ̀rí, ìtúsílẹ̀ mi dẹ̀rí, ọwọ́ Ọlọ́run tó mú mi lẹ́nu náà ló ti wá.
Koiki Media, bringing the world closer to your doorstep.
Ọwọ́ lọ́wọ́ ẹni kankan.
The 9th of October 2023.
Ìtúsílẹ̀ mi ò wá lọ́wọ́ anybody, ọwọ́ lọ́wọ́ Ọlọ́run tó mú mi lẹ̀ fúnra.
And the time is still almost 6 p.m.
ẹ gbàgbé bó fẹ́ ṣẹlẹ̀ o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ pé bàbá kí tó yẹ sàdéhùn, bàbá dáadáa.
1800 hours.
Bí ó lẹ̀ báyìí, bí ní kó ń bẹ̀ náà, wọ́n náà ló lídìí ní kó ń bẹ̀ náà délẹ̀ Yorùbá. Èmi náà nílẹ̀ lídìí bàbá mi délẹ̀ Yorùbá padà láti Ọlọ́run.
Àṣẹ wá, àṣẹ wá.
Àgbáyé àtọ́gbà àdúgbò yìí.
Agbára Ọlọ́run.
Wọ́n kàn fẹ́ kẹ́ sọ gbogbo àwọn media wa, àsìkò yìí kì í sàsìkò táwọn bú àwọn àgbàlagbà.
Ẹ bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn tí ń bú àgbàlagbà kọ́ lọ sára, kọ́ lọ mú sùúrù báyìí o.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹni tó bá ti media tó bá ti bú àgbàlagbà, á yọ kóònù media àti àkọ́dá dúró kọ́mọ sẹ̀kẹ́ ìbú tiẹ̀, ó ti di rọ́bì àtọ́ ti.
Bó ṣe wà nìyẹn. Bó ṣe wà nìyẹn, Ìgbòho òòṣà.
Bó ṣe máa wá nìyẹn.
Àfẹ́ ká kẹ́ni kankan bú ọba tàbí bú jòyè kankan for now.
Rárá.
Ẹ stop ẹ̀, kì í ṣe for now, for forever. A fẹ́ gba ẹ̀tọ́ àwọn bàbá wa fún wọn padà lọ́wọ́ àwọn tí àwọn ọ̀jẹ̀lú èèyàn tó ń pera lọ́lọ́sẹ̀lú. Ẹ lọ sùn. Kò sí ìjọsẹ̀lẹ̀. Orílẹ̀-èdè Yorùbá tiwa ni kọ̀dẹ̀ níbàjẹ́.
Àṣẹ.
Àṣẹ.
Èmi ń bẹnu ọmọ tó ní green card Yorùbá, mọ́kànlá gbangba.
Bẹ́ẹ̀ni.
Èmi nìkan ni mo ní green card Yorùbá lójú, mo ní mo fẹ́ sá lọ, mo fẹ́ sá lọ.
Yorùbá nìyẹn.
I'm not a Yorùbá man.
Social ID nìyẹn, social ID ni.
Tọ́lọ̀ bá fẹ́ kí n mọ̀ sòyìnbó, yóò lọ create mi sí America tàbí England, but no.
Koiki Media, bringing the world closer to your doorstep.
Then you want me to be a Yoruba great. So I'm a great Yoruba man. I'm a confirmed Yoruba man. God bless you, sir. God bless you, ma. Thank you so much.
Ẹ ṣeun, òòṣà Òòṣà.
Olóyè Sunday Igboho.
Thank you very Thank you, thank you, thank you.
Olóyè Sunday Igboho. Ṣé mo fẹ́ ìfẹ́ kí
Àmọ́ wa Ṣọlá kò gbọdọ̀.